Àwọn àgbàlagbà sọ pé tí ojú bá ń ṣe pin, á wà mú ọwọ́, á fi yọ ìpín báyìí, á wà fi hàn ojú pé òun ṣe pin o. Wọn lọ̀rọ̀ tí mo fẹ́ jẹ́ kẹ́ bá wa dá sílẹ̀ ní, torí ẹ̀yin náà sì máa lọ comment ní comment section. Imagine, kò ṣẹlẹ̀ rí, ó mà ti ń ṣẹlẹ̀ báyìí láfíríkà. CAF, CAF, kí ló ń ṣe yín? Láì ṣe pé ẹ lógun, ẹ dẹ̀ gba cup kúrò lọ́wọ́ Senegal, ẹ lẹ́ lọ award ẹ̀ fún Morocco lórí kíni? Ibo náà ti ń ṣerú ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ń ṣe wá gan láfíríkà? Ṣé ká sọ pé àwa gan láfíríkà à ń jíjà ẹlẹ́yàmẹ̀yà ni? Ṣé ká sọ pé torí pé àwọn kan white, àwọn kan black? Imagine, kí ni Morocco gbé fún yín gan náà, CAF? Ṣé ẹ promise Morocco ní CAF ní African Cup of Nations ni? Ṣé ẹ ti promise wọn páwọn náà máa gba ife yẹn ni? Ẹ kí ló tẹ̀ ń da ìdọ̀tí sí aṣọ àlà ilẹ̀ Áfíríkà, CAF? Bọ̀dá wa Motsepe, president àbí chairman CAF, wáyé tẹ̀ ń ta ẹrẹ̀ sí aṣọ àlà Áfíríkà? Ibo ni wọ́n ti ṣerú ẹ̀? Àìmọye ìgbà tí nǹkan tí ò ṣẹlẹ̀ rí tó ti wáyé ní finals àwọn ìdíje, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti gbá káàkiri, bóyá World Cup o, bóyá Champions League o, bóyá Europa o, bóyá FA o, bóyá Carling Cup o nígbà yẹn o, àti CAF tá à ń sọ yìí gan. I remember vividly Niger 2000 Cup of Nations ní Nàìjíríà àti Ghana tí wọ́n host. Ẹ má gbàgbé pé ní final yẹn, wọ́n ṣòjòrò fún wa o, tá a rí penalty méjì tí wọ́n fún wa, tó jẹ́ pé at the end of the day, Cameroon ló padà nà wá pẹ̀lú àmì ayò goliwoo mi ń gbà sí ọ penalty tọ́nà wá ń gbà yẹn. Kanu Nwankwo ló miss penalty tiwa, ló miss ẹ̀ tá a fi gbà wọlé. After 2 months or so tá a ti parí African Cup of Nations ní Morocco, ẹ ṣẹ̀ wá sọ pé ẹ o, ẹ lọ kó ti article 82 o àti article 84 o nínú law CAF o, ìyẹn lẹ fi gba medal àti cup kúrò lọ́wọ́ Senegal. Ibo náà ti ń ṣerú ẹ̀? Àwa wí táìwí, ẹ wá ń sọ wípé Carragher sọ̀rọ̀ sí wa ń jọ yẹn. Ṣé ẹ mọ̀ Carragher, former Liverpool defender, tó sọ fún wa nígbà yẹn wípé kí ni wọ́n ń gbá CAF, kí ni wọ́n ń gbá Nations Cup gan sí, pé kò wúlò? Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ já lọ gbọ́ nǹkan tí Carragher sọ. Everybody dá lóhùn gbà yẹn, Okocha dá lóhùn, Mikel Obi dá lóhùn, àtàwọn ọmọ Nàìjíríà míì. Sọ̀rọ̀ ẹ̀ wá ṣe ń sìn àbí ò sọ, àbí kò ṣẹ? Ọ̀rọ̀ ẹ̀ ṣe ń sìn àbí ò ṣẹ? Ẹ já lọ gbọ́n tó sọ. No, ẹ já lọ gbọ́n tó sọ. As in, ẹ já lọ gbọ́n tó sọ.
I think the fact he's probably with Egypt and he's probably not playing in the major tournaments as such, or maybe got a great chance of winning. I think it's either the Champions League or the major tournament. Normally, the player who excels in that. You're looking at sort of Vini Junior, Mbappe right now, Real Madrid looking really good, going for the Champions League. Liverpool will be in that conversation, but right now, he's certainly the front runner.
Just say AFCON is a major tournament because a lot of people are at home saying people not taking that. So, AFCON is a major tournament, just so you don't.
No, well, Egypt are not going to win the World Cup, are they?
No, but AFCON is is big, wasn't it?
Yeah,
Remember when him and Mane was going for it? And I'm just saying AFCON.
Oh, It's a fact. It's a fact.
Put you in your place.
It's a fact.
CAF, tó bá jẹ́ mi ní president country tẹ́ ẹ gba cup lọ́wọ́ wa, àtún wá sí Nations Cup mọ́. In fact, tó bá jẹ́ mi ni, tó bá jẹ́ pé possible ni, àwọn African president tó ṣẹ́kù, ó yẹ kán boycott African Cup of Nations. Motsepe, sórí tiyín ló ti yẹ kí nǹkan bàjẹ́. Anyway, mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ̀yin náà tẹ́ jẹ́ ọmọ Nàìjíríà, ẹ̀yin tẹ́ jẹ́ football analyst, ẹ̀yin tẹ́ jẹ́ football fans káàkiri Nàìjíríà àti gbogbo àgbáyé, ẹ̀yin náà lọ máa fi sí comment section, ṣé n tí CAF ṣe ṣó dáa? Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Ẹ pẹ̀lẹ́ o, Mr Motsepe.